Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kórì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ìmọ̀ dára.
Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kórì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára.
Ẹ pín, ẹ pín, ẹ pín, ẹ pín, mo ti dé, ẹ pín.
Ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ìmọ̀ dára.
Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń fojú gba ẹni. Òwe ló pa fún ni ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ìmọ̀ dára.
Àròjọ Mùsùlùkù à ní much time. A máa bẹ̀rẹ̀ ní kánmọ́nkébé. Ẹ pín, ẹ pín, ẹ pín, ká wọ nọ́mbà tó yẹ ká wọ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa la ní ìmọ́lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura. Báyé ṣe ń lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tùn, ìpànìyàn lósì. Ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa.
Ó yá, ẹ pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa. Àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀, mo kí yín, ẹ kú àdúrótì, ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú kó má bàjẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, màmá mi, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé, kì í ṣe ní Nàìjíríà nìkan. Nígbà tí mò ń wo statistics àwọn tó ń wo fídíò wa, mo rí pé àwọn èèyàn ń wò wá láti orílẹ̀-èdè Afghanistan. Pẹ̀lú gbogbo wàhálà tó wà ń bẹ̀, àwọn èèyàn ń wo fídíò wa. Wọ́n ń wò wá láti Libya, pẹ̀lú gbogbo ìnira tó wà ń bẹ̀, wọ́n ń wò wá. Saudi Arabia, káàkiri àgbáyé náà ti wo fídíò wa. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀. Ẹ wá pín program nítorí tá a fẹ́ sọ lénìí, o tún lè má ní opportunity yẹn in the next one year, ó lè má wáyé. Kí dẹ̀ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí? Mo ń sọ̀rọ̀ nípa state pínpín àti ibi tí wọ́n ń pè ní ilẹ̀ Yorùbá. Ibo ni ilẹ̀ Yorùbá òun ti bẹ̀rẹ̀ gan-an? Kí náà ń pè ní ibo ni ilẹ̀ Yorùbá? Ibo ló ti bẹ̀rẹ̀? Ibo ló dé? Ìyẹn ni a fẹ́ fi ṣe iṣẹ́ ṣe lénìí. Èmi dẹ̀ ti rìn, mo ti ṣe research láti lè mọ nǹkan ń pè ní Yorùbá, orílẹ̀-èdè Yorùbá. Dání ìbéèrè tí mo wá fi sínú ẹ̀ ní pé state tí wọ́n ń pín, ṣé ìbùkún ló jẹ́ fún ilẹ̀ Yorùbá ni tàbí ìfàsẹ́yìn ló jẹ́ fún ilẹ̀ Yorùbá? Ẹ farabalẹ̀ kẹ́ jẹ́ ká jọ gbé yẹ̀wò lénìí, torí pé kí ni mo ti múra wá, mo múra iṣẹ́ yẹn wá dáadáa lénìí. Ẹ má jẹ́ kí ẹ má rojú. Ẹ mọ̀ pé tí n bá ti mú ọ̀rọ̀ mi, mo máa ń farabalẹ̀ ń tú dáadáa ni. Now, à ń sọ̀rọ̀ nípa Nàìjíríà àti bí wọ́n ṣe pín, bí pínpín yẹn tó fi sọ wá di ara Nàìjíríà, tó fi sọ wá di ibi tá a wà lẹ́ni nílẹ̀ Yorùbá. Òun ni mo fẹ́ kí gbogbo yín mọ̀, torí àwọn kan mo ti fìgbà kan sọ́rí wípé bàbá o, ẹ jẹ́ ká ṣiṣẹ́ gidigidi lórí ilẹ̀ Yorùbá. Ibo ni boundary ilẹ̀ Yorùbá dé? Lára ilẹ̀ Yorùbá, èwo ni nínú àwọn state tó rọ̀gbà yí wa ká, nínú èwo ni ilẹ̀ Yorùbá dé? Ìyẹn la fẹ́ fi ṣiṣẹ́ ṣe lénìí. Now, mo bẹ̀ yín nítorí tọlọ́hun, ẹ pín, torí mo sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ Ìgbò lọ́jọ́ ọjọ́ sí. Àwọn kan ní tá a sọ ò dáa, inú àwọn kan dẹ̀ ń dùn sí, ṣùgbọ́n àwọn tí inú wọn dùn sí àwọn ló pọ̀ jù. Òun ló jẹ́ kọ́kàn tèmi gan balẹ̀ ìpè kó má bàa di ọ̀la. Ìgbò á sọ pé àwọn ló ní Ọ̀rẹ́, àwọn Ìgbò á jáde, wọ́n á sọ pé àwọn ló ní Ondo State. In tó lè ṣẹlẹ̀ ní àmọ́ irú àwọn èèyàn tá a bá dẹ̀wò pọ̀, àmọ́ àwùjọ tá a wà. But in short, àwọn òyìnbó amúnisìn wọ̀nyí, àwọn ni ọ̀bàyéjẹ́ tí Ọlọ́run máa bájà látàyé títí tó fi dọ̀run. Àwọn ni wọ́n kó wa sínú gbogbo ìyọnu tó kó wa sí yìí. As a matter of fact, Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè ńlá ni wá kákàkiri gbogbo àgbáyé, tí gbogbo àgbáyé mọ̀, tí gbogbo àwọn àgbáyé dẹ̀ ń fẹ́ wá, tí wọ́n fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, òun ni orílẹ̀-èdè Yorùbá. As far back as 15th century làwọn òyìnbó ti lànà tí wọ́n ti dé ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ilẹ̀ Yorùbá yẹn náà kọ́kọ́ tẹ̀, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Bó tiẹ̀ jẹ́ pé ìtàn gbé wá kojú wa ń bí, ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́, òwò ẹrú náà gbé wá, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yẹn náà ti bẹ̀rẹ̀. Àwọn náà kọ́kọ́ dé ilẹ̀ Yorùbá. Nígbà tán bẹ̀rẹ̀ gbogbo wọ̀nyẹn, tán wá tán sọ wípé wọ́n abolish òwò ẹrú. Ẹ pín program mi yẹn mọ̀ pé special program ni. Nígbà tán abolish òwò ẹrú, wọ́n wá wò sùsù pé kí ni káwọn ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ sí, wọ́n wá introduce tán pè ní colonization. Lẹ́yìn tán ṣe ìpàdé ńlá kan ní orílẹ̀-èdè Germany lọ́dún náà lọ́hùn-ún, ní ìlú tán pè ní Berlin, wọ́n pè ní Berlin Conference 1813.
Wọ́n ṣe ìpàdé yẹn, ibẹ̀ náà ti pín gbogbo ilẹ̀ Áfíríkà tán, ti pín léra wọn lọ́wọ́. Àwọn British ni wọ́n pín ilẹ̀ Yorùbá fún. That was, I'm talking of 18th century, náà ti pín ilẹ̀ Yorùbá lé wọn lọ́wọ́ pé ẹ̀yin ni ẹni bíi. Ṣùgbọ́n torí pé wọn ò fẹ́ kí Yorùbá get ara wọn, torí wọ́n ti rí potentials, wọ́n ti rí capability, wọ́n ti rí gift, agbára tí Ọlọ́run fi jogún fún àwọn Yorùbá, wọ́n ti rí. Wọ́n ní láti kọ́kọ́ ṣe nǹkan kan. Wọ́n mú gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n pín yẹlẹyẹlẹ, because ní gbogbo ìgbà tá à ń sọ yìí, wọ́n ń pe nǹkan kan, ìjọba kan wà nílẹ̀ Yorùbá tó ń pè ní Ọ̀yọ́ Empire. Ọ̀yọ́ Empire tí Aláàfin fúnra rẹ̀ tó jẹ́ adarí fún. Ó lè dàbí monarchical system of government or royal system of government. Ṣe rí ìjọba tí wọ́n ń ṣe lábẹ́ Aláàfin, ìjọba tó wúre ni, ìjọba tó mọ́yán lórí ni, because ìjọba yẹn ó ní ètò, ó farajọ democracy tí àwọn kan ṣẹ̀ wá gbé wá fún wa lọ́sàn-án gangan tó ṣẹ̀ ní ká wá máa ṣe. Ibẹ̀ kọ́ là ń lọ lénìí. Màá mú wá special as a special program, ìjọba tí ilẹ̀ Yorùbá ń ṣe kó tó di pé àwọn òyìnbó kan tó gbé democracy wá, before colonization. Okay, mo ti note ẹ̀. Topic míì nìyẹn. Ṣé Yorùbá ní ìjọba gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kó tó di pé àwọn òyìnbó amúnisìn kan tó mú ìjọba tiwọn wá? Special program kan nìyẹn, mò ń mú bọ̀ wá fún yín. Now, nígbà tán bẹ̀rẹ̀ sí ní colonize wa, Èkó náà ti kọ́kọ́ wọlé sí wa lára. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n gbé Èkó sọ́tọ̀, wọ́n pè ní Lagos Protectorate. That was 18th century, around 1860 something títí tó fi wọ 1900. Lagos ọ̀tọ̀ ló wà, wọ́n ń pè ní Lagos Protectorate or Lagos Colony. Ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, wọ́n pa gbogbo ẹ̀pọ̀, wọ́n ń pè ní Southern Protectorate. Tẹ́ ẹ bá wo ìwé tó wà lọ́wọ́ mi yìí dáadáa, òun lẹ̀ ń wò ń bí yìí ní 1900, 1900 to 1919. Tẹ́ ẹ bá wo map Nàìjíríà tí mo fi hàn yín, ẹ má bínú pé bí mo ṣe gbé. Okay, let me put it this way. Ó dàbí pé ó ṣeé ṣe kó tún clear. Good. Tẹ́ ẹ bá wo map yẹn bẹ́ẹ̀ ṣe ń wò yìí, that is 1900 to 1919. We have Protectorate of the Northern. Wọ́n kọ Nàìjíríà sí, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà ńgbà yẹn. Ẹni tó ṣe ìwé yìí ló fọ́nbù. Àwọn Longman, àwọn ni wọn ò mọ tán fẹ́ kọ, because Nigeria doesn't have a name. Kò sí tó jẹ́ Nàìjíríà ńgbà yẹn. Òun náà ṣe kọ Protectorate of Northern Nigeria. Tẹ́ bá wọ ọdún tó ń ṣe ìwé tó wà lọ́wọ́ mi yìí, wọ́n ṣe jáde ní 1983 ni wọ́n kọ́kọ́ ṣe ìwé yẹn. 1983 ni wọ́n kọ́kọ́ ṣe ìwé tẹ́ ń wò yìí. Tẹ́ ẹ bá wò ó, ẹ rí pé wọ́n mark Lagos kékeré níbẹ̀. That is colony of Lagos. Then south, which is southwest and southeast and south south, wọ́n papọ̀, wọ́n pè ní Colony and Protectorate of the Southern Nigeria. Nigeria doesn't have a name. Wọn ò lórúkọ tí wọ́n ń jẹ́ ní gbogbo ìgbà wọn yẹn. Ẹni tó ṣe ìwé yìí kàn fẹ́ kán mọ̀ ni ipe Southern and Protectorate of kìnnì kan of, so they doesn't have name then. Tẹ́ ẹ máa bá mi ká lọ, mi ní waste time. As at 1900 sí 1919 yẹn, Nàìjíríà ò tí ì lórúkọ. Nígbà tó di 1918 ní ìyàwó Lord Lugard ló ṣẹ̀ fún wa ní orúkọ Niger area tá à ń jẹ́ dọ̀là tó di Nàìjíríà yẹn. But ní 1914, ní gbogbo àkókò tí mo fi hàn yìí, wọ́n ń ṣe ìjọba lórí àwọn ẹ̀yà wọ̀nyí lọ́tọ̀ọ̀tọ̀ ní àwọn tó colonize wa. Wọ́n colonize àwọn Fúlàní Haúsá wọ̀nyí láyé ọ̀tọ̀, wọ́n colonize ilẹ̀ South yìí láyé ọ̀tọ̀, wọ́n dẹ̀ colonize ilẹ̀ Yorùbá láyé, ilẹ̀ Lagos láyé ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ náà ń colonize wọn. That's why they gave them this Northern Protectorate, Southern Protectorate. Ṣùgbọ́n àwọn Bìrìtìkó, àwọn ló wà nídìí ẹ̀ tó ń colonize wọn. Now, nígbà tó ń amalgamate wa papọ̀ tán ti wá lẹ̀ wá papọ̀ ní 1918, tí ìyàwó Lord Lugard tó ti wá fún wa lórúkọ tó fún wa yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa rí like yín àti comment, ẹ jọ̀ọ́. Now, nígbà tó wá di 1919, yes, 1919 to 1946, tẹ́ ẹ bá wo ìwé tó wà lọ́wọ́ mi, wọ́n wá gbé Èkó wípé after all, ara ilẹ̀ Yorùbá lÈkó. Wọ́n wá cancel Lagos colony yẹn, wọ́n papọ̀ mọ́ ilẹ̀ Yorùbá fúnra ara ẹ̀. So we now have Southern Nigeria àti Northern Nigeria. Kò tí ì sí kan tó ń jẹ́ region, kò dẹ̀ tí ì sí kan tó ń jẹ́ state ní gbogbo àkókò tá à ń sọ yìí. Southern ń ṣe tiwọn, Northern ń ṣe tiwọn, oníkálukú wọn pẹ̀lú governor tiwọn, bọ̀ wọ́n wá ní governor kan ṣoṣo tó ń rule àwọn méjèèjì tó ń pè ní governor general, which is Lord Lugard as at 1914 to 1919. Mò ń bọ̀. 1914 to 1919. Ṣé rí ibi tí mò ń lọ? The creation of Nigeria, the creation of states and local government, kí ni ó mú wá fún ìran Yorùbá? Ṣó pa ìran Yorùbá lára ni tàbó mú kí ìran Yorùbá tẹ̀síwájú? After tí n bá explain ìwé yìí fún yín, ó wá kù sọ́wọ́ yín láti decide bóyá òótọ́ oore ló ṣe fún Yorùbá tàbí ibi ló ṣe fún ìran Yorùbá. Ní 1947 sí 1960 tá a gbòmìnira, between that period of time, wọ́n wá pín northern and southern. Àwọn north, wọ́n dúró because there is nothing to point. Àwọn òyìnbó tó ń colonize, wọ́n ti rí gbogbo bẹ́ẹ̀ pé kò sí kankan bẹ́ẹ̀ ju ẹ̀pà, ẹ̀pà nìkan ni wọ́n ń gbìn níbẹ̀. Wọ́n wá mú south tó jẹ́ Southern Protectorate, wọ́n wá pín sí méjì. Wọ́n wá pín àwọn Igbo àtàwọn tó ń pè ní Niger Delta lẹ́nìí, wọ́n wá pín wọn lọ́tọ̀ pé àwọn yẹn ìkan ṣì ni wọ́n, ẹ̀jẹ̀ kan wà lára wọn. Wọ́n pín wọn sọ́tọ̀, wọ́n pè wọ́n ní Eastern Region. Ibi tí region ti wáyé nìyẹn. Then wọ́n wá mú gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ mọ́ Delta, mọ́ Ẹdó, mọ́ Warri, wọ́n wá pín gbogbo wọn papọ̀, wọ́n pè wọ́n ní Western Region. In tó bí Western Region nìyẹn. And then wọ́n ti wá choose Bàbá Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí premier of Western Region. Ẹ jẹ́ kí wá sọ fún yín, gbogbo period tí bàbá yẹn jẹ́ governor Western Region, bàbá yẹn ti ṣe iṣẹ́ yẹn, ó ti ṣe gudugudu méje àti yàyà mẹ́fà, ó ti pa itú méje tọ́dẹ̀ ń pa, tí àṣírí ẹ̀bùn tí Ọlọ́run fún àwọn Yorùbá ó ti tú sí ọwọ́ àwọn British. Wọ́n ti rí gbogbo àṣírí yẹn, tí wọ́n dẹ̀ ti rí dájú pé those people, those Yorùbá, we can never let them be. Tá a bá fi wọ́n lẹ̀, ọwọ́ wa ò lè ká wọn. Bọ́wọ́ wa ò ṣe ká Amẹ́ríkà táwa colonize, bọ́wọ́ wa ò ṣe lè ká Canada tá a colonize, bọ́wọ́ wa ò ṣe ní ká àwọn China, Hong Kong tá a colonize, bọ́wọ́ wa ò ṣe ní ká India tá a colonize. Tá a bá fi Yorùbá yìí lẹ̀, ọwọ́ wa náà ò ní ká wọn, torí ọpọlọ wọn ó fẹ́ ó hó gidi ju ti Amẹ́ríkà lọ, ju ti India lọ, ju ti China lọ, ju ti Canada lọ. Ibi tá a ti wọ inú ìgbèkùn nìyẹn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Now, kó títí tó fi wọ 1960 tá à ń sọ, Yorùbá was at the top pẹ̀lú pé inú ìgbèkùn la ṣe wà. Síbẹ̀ bàbá Awólọ́wọ̀ tiraka, ó ṣiṣẹ́, ó ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Tó o bá pín program is left for you, but I will say my own. Ẹ pín. Bàbá yẹn ti ṣe iṣẹ́ débi wípé ó make sure pé orúkọ ìran Yorùbá ó jáde sí inú ìwé gbogbo àgbáyé pátápátá. Ó wọ world records in every ramification, because in the whole Africa, ilẹ̀ Yorùbá ló kọ́kọ́ ní ìtàn pè ní tẹlifíṣàn amóhùnmáwòrán, nígbà tí àwọn orílẹ̀-èdè ńláńlá kan bíi France ò tiẹ̀ tí ì dábàá àti ní, nígbà táwọn orílẹ̀-èdè ńláńlá bíi Australia ò tí ì dábàá láti ní, Spain, ilẹ̀ Yorùbá ti ní ìtàn pè ní tẹlifíṣàn. Mò ń bọ̀. Bàbá yẹn tiraka, Ó gbé orúkọ Yorùbá wọ inú ìwé ìyè kákàkiri gbogbo àgbáyé, débi wípé àwọn orílẹ̀-èdè kan kákàkiri àgbáyé lé ní tán ti di ńlá yìí, gbogbo wọn náà wá sí ilẹ̀ Yorùbá, tí wọ́n wá ń dọ̀rẹ́ pẹ̀lú bàbá Awólọ́wọ̀, tí wọ́n wá ń dọ̀rẹ́ pẹ̀lú ilẹ̀ Yorùbá, tí wọ́n wá ń gba ọgbọ́n bàbá Awólọ́wọ̀ yìí pé báwo ló ṣe ṣe tí ilẹ̀ Yorùbá yìí tó fi ń develop. Torí pé kí ni? Bàbá ń dá ìjọba yẹn ṣe lórí ilẹ̀ Yorùbá ni. Ẹ má gbàgbé pé gbogbo àkókò tá à ń sọ tí bàbá yẹn dẹ̀ lè achieve gbogbo tó achieve yìí, kò tí ì sí epo. Agriculture nìkan ni bàbá fi ṣe gbogbo ohun tó ṣe yẹn, tó fi pa itú méje méje yẹn. Wọ́n dẹ̀ rí eléyìí ló sí àwọn òyìnbó yẹn nínú. So that is the fact tí mo fẹ́ kẹ́ mọ̀. Now, nígbà tó di 1963, nǹkan kan ṣẹlẹ̀ ní 1963. Really, àwọn kan sọ pé bàbá Awólọ́wọ̀ ló suggest pé kán pín Midwest kúrò lára ilẹ̀ Yorùbá. Àwọn Midwest yẹn, ó ti di two states lẹ́nìí sìn o. Àwọn ní Delta and Edo State. Wọ́n wá yọ wọ́n kúrò lára ilẹ̀ Yorùbá ní 1963. Tẹ́ ẹ bá wò ó pé láti ìbẹ̀rẹ̀ wá, North dá dúró lọ́tọ̀ ni, ilẹ̀ Yorùbá dá dúró. Initially, wọ́n kọ́kọ́ ń jẹ́ Western, I mean, wọ́n jẹ́ Southern Region or Southern Protectorate rather. Nígbà tó yá, wọ́n wá pín sọ́nà mẹ́ta. As at 1963, tí ò tí ì sí tó ń jẹ́ unitary system, wọ́n pín sí ọ̀nà mẹ́ta: Western Region, Midwest and the Eastern Region, but not remain one. Iṣẹ́ ìfẹ́ mi ń bá mi lọ, kẹ́ ẹ máa wo ibi tí a ti bẹ̀rẹ̀ sí ní ṣubú dànù nílẹ̀ Yorùbá. Mò ń bọ̀, ẹ tún wojú mi, ojú lọ̀rọ̀ wà. Nígbà tí bàbá Awólọ́wọ̀ wò ó sùn, ó ní ẹ mú àwọn Midwest yẹn, Yorùbá wà lára wọn really, but àwọn kan wà nú wọn tí wọn ò ń ṣe Yorùbá, tí wọn ò dẹ̀ ń ṣe Ìgbò. Ẹ kúkú pín àwọn yẹn, jẹ́ kán dá dúró, kán máa dájọba ara wọn ṣe. Wọ́n wá pín capital city, wọ́n wá wà ní Benin City. In tó mú Benin City wáyé nìyẹn. Benin is Benin. Headquarter tán gbé síbẹ̀ ńgbà yẹn ló sọ wọ́n di Benin City, tó sọ bẹ́ẹ̀ di city. Ẹ má ṣì mí gbọ́ o, Benin is ancient town or ancient city rather, but nígbà wọ̀nyẹn náà, wọn ò tí ì mọ̀ wọ́n débi tó yẹ kán mọ̀ wọ́n dé until tó wá gbé capital síbẹ̀. That is the capital of the then Midwestern state. Níbi tí ìyà wa ti wá bẹ̀rẹ̀ òun ní 1966, nígbà tí Gowon take over. Ẹ má gbàgbé o, mi ò wá sọ story ìgbà tí Gowon, kí Gowon dé take over. Ẹ mọ̀ pé Aguiyi Ironsi ti kọ́kọ́ take, ó ti kọ́kọ́ ṣe coup tí ó gba ìjọba yẹn, but fortunately wọ́n pa á. That very man ló introduce unitary system yẹn, ọmọ Ìgbò ni. Agreement òun àtàwọn Azikiwe ni. Kí ló dé tán fi pa àwọn ọmọ Yorùbá, tán fi pa díẹ̀ lára ọmọ Haúsá, tí wọn ò rí Azikiwe pa, tó jẹ́ head of government nígbà yẹn, or tó jẹ́ president in ceremonial president then, tí wọn ò rí pa, tó escape? Ara plan ni àwọn ọmọ Ìgbò tá à ń sọ nípa ẹ̀ ni, but we are not here for that. Àwa ń sọ ní pé pínpín wọ́n pín state lẹ́nìí, ṣé fún àǹfààní ìran Yorùbá ni àbí fún ìyà tó àlékún ìyà? Nígbà tó wá di 1967, meeting kan wáyé tí Ojukwu, Gowon àti àwọn kan nílẹ̀ Yorùbá tí wọ́n jọ lọ ṣe. Nígbà tán ṣe ìpàdé yẹn, agreement inú ìpàdé yẹn ni pé ẹ padà sí regional government, jẹ́ kólúkálukú máa ṣèjọba ẹ̀ láyé ara ẹ̀ bó ṣe rí. Ṣùgbọ́n gbà tí Gowon máa dé, Gowon lo power as the military head, ó pín Nàìjíríà sí state. Gowon ló introduce nǹkan tó ń pè ní state ní Nàìjíríà, and that was 1967. Oore, ẹ má bínú o. Ó ní Gowon ló introduce state. Tẹ́ ẹ bá wo ẹ̀gbẹ́ ẹ̀ ń bí as at 1963 sí 67 yẹn, north pátápátá, state kan ṣe ni wọ́n, northern region ni wọ́n sì jẹ́. Ìsàlẹ̀ ń bí ló jẹ́ mẹ́ta. Ìgbà tí Gowon wá dé, Tí Gowon bẹ̀rẹ̀, Gowon kọ́kọ́ ṣe nǹkan kan ní 1967. Ó mú North tó jẹ́ ẹyọkan yẹn, ó pín sọ́nà mẹ́fà. Fine. Ó make sure yìí pé South tó wà ń sàlẹ̀ ń bí, ó pín yẹn náà sọ́nà mẹ́fà. Ó wá make sure páwọn jẹ́ mẹ́fà, àwa tó wà ń sàlẹ̀ ń bí. Ilẹ̀ Yorùbá lèmi fẹ́ kẹ́ òun lèmi bá ní ọ̀rọ̀ pọ̀. Ẹ wo ilẹ̀ Yorùbá nínú map tí mò ń fi hàn yín, ẹ rí i pé ẹyọ kan ṣoṣo ní ilẹ̀ Yorùbá yẹn sì jẹ́. The only thing tí Gowon ṣe ni pé ó yọ Lagos jáde, ó pè ní Lagos State and Western State, whereas gbogbo North tó jẹ́ state kan ṣoṣo, tí Lagos gan senior, tí Western Region senior, ó pín àwọn sọ́nà mẹ́fà. Ilẹ̀ Yorùbá dẹ̀ remain one. Ẹ̀yin èèyàn mi, mo rò pé ẹ̀ ń bá mi ń lọ. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Àti ibẹ̀ náà ti announce ipe gbogbo owó tán bá pa ní gbogbo state, kán máa kó wá sí Àbújá, kán máa kó wá sí Èkó. Ìgbà yẹn Èkó ní capital. Gbogbo owó tán bá ti pa, bring it to Lagos, ká máa pín lẹ́kọ̀ọ́. Èkó láti máa fún oníkálukú ní tiẹ̀. Ẹ tí ì rí kankan. That was 1967 to 1975 or 76. Àwa tá a ti wà pọ́n, I remain one, whereas àwọn North tó jẹ́ ẹyọ kan, wọ́n di mẹ́fà instantly, because in tó yẹ kán pín, kán fáwa lẹ́yọ̀ kan, káwọn náà gba ẹyọ kan, àwọn fẹ́ máa gba mẹ́fà. Wọ́n pín wọn, wọ́n ní káwọn máa gba ìpín mẹ́fà, àwa ká máa gba ìpín kan. It's a pity pé àwọn bàbá wa wọn ò rò ó pé this is a shilling nígbà wọn yẹn kán ja ìjà yẹn. Wọn ò rò ó. Bóyá wọ́n dẹ̀ rò ó tí wọn mọ bọ́n ṣe fẹ́ jà, it's left for them. Wọ́n ti kú, wọ́n ti lọ, ìmíì wọ́n sì wà láyé. Mo mọ̀ pé wọ́n á máa regret, wọ́n á máa jẹ̀ka ibi tán bá wà. Nígbà tó ẹ má bá mi ká lọ o. Nígbà tó wá di 1976, wọ́n wá change Nàìjíríà kúrò ní 12 states tó wà, wọ́n wá sọ di 19 states. By then wọ́n create more states, wọ́n create additional six states. Was it six or seven? Seven states wọ́n wá create yẹ mọ́ èyí tó wà ńlẹ̀. Ibẹ̀ l'Ondo State àti Ogun State ti wá jáde àtọ̀yọ́. Wọ́n wá pín Yorùbá land yẹn, which is the western state yẹn, wọ́n wá pín sí ọ̀nà mẹ́ta. This is it. That was 1976. Wọ́n wá pín sọ́nà mẹ́ta. We have Ọ̀yọ́ State, Ogun State and Ondo State. Ibẹ̀ náà ti wá include Lagos State as part of Western Nigeria. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. From there, àwọn North state wọ́n increase láti mẹ́fà ó di 12. Àwa ṣe bọ́ sí mẹ́ta. Àwa tá a ti wà káwọn tó ẹ̀ tó bẹ̀rẹ̀, wọ́n increase tí wọ́n ó di 12. Tí wá di wọ́n increase tí wọ́n sí àwọn create three more states sọ́dọ̀ wọn. Nígbà tó tún yá, wọ́n create more states. That was 1991. Wọ́n tún create more states. Like joke, like joke, gbogbo ilẹ̀ Yorùbá wá ní state mẹ́fà. Àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ ẹyọ kan gbà táwa ti ń exist, tí wọ́n ti ń recognize ilẹ̀ Yorùbá tó ti ń pín, àwọn wá ní 19. As at today, they have 19 states. 19 states. Wọ́n ní 19 states. 19 states táwọn ní, Yorùbá àwa wá ní state mẹ́fà. State mẹ́fà tá a ní, tẹ́ ẹ bá tiẹ̀ wá ní ká tún wá gbé wò yí pé ok, Western, I mean Southern Protectorate tán sọ nígbà yẹn, ká wá ní ká padà sórí ẹ̀, àti Northern Protectorate kán wá padà sórí ẹ̀. Ẹ get, a jẹ́ pé àwa Southern Protectorate yẹn, àwa ní 17 states, because Yorùbá has six, Igbo has six, I mean five. Àwọn Niger Delta ní six. Tẹ́ bá total ẹ̀, that is 17. Àwọn dẹ̀ ní 19. Nígbà tẹ́yìn tí yín exist tán tí àwọn òyìnbó ń jẹ tán jẹ yín, tí wọ́n ń wa resources yín tán fi lọ ń tún London ṣe, tán fi ń tún lu òyìnbó tí wọ́n ṣe, kò síbi tí North wà. Àwọn ní 19 states. Gbogbo Southern Protectorate tó jẹ́ ilé ajé, tó jẹ́ kòkó ọbẹ̀ àwọn òyìnbó, wọ́n fún wọn ní 17 states. Yorùbá ní mẹ́fà péré nínú ẹ̀. Ẹ má gbàgbé pé lára Niger Delta tá à ń sọ yẹn, lára wọn jẹ́ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, bọ̀ wọ́n ti lọ. Mo wá ń bi yín sìn, àwọn Eastern Nigeria àti Western Nigeria, ta ló jèrè jù nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Yorùbá tó dá dúró ajẹ́sí state. Àwọn Eastern Nigeria, àwọn níbi nine states. Ọmọ àwọn Haúsá tó jẹ́ Northern Nigeria, àwọn ní 19 states. Ta ló short nínú Eastern region, Western region and Northern region? Ta ló short nínú wa? I want to know. Ẹ bira yín pẹ̀lú gbogbo analysis tí mo ṣe sílẹ̀. Kí wọ́n ń ṣe ọ̀rọ̀ state gan wá tún ní nǹkan ara ẹ̀ ní o, ṣùgbọ́n gbogbo bó ṣe ṣe ní unity system wọn tó ṣe dọ́gbọ́n ẹ̀ yẹn, gbogbo bó ṣe dọ́gbọ́n ẹ̀ tó ṣe ṣe yẹn, ẹ wá rí i pé wọ́n wá tún lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kan tó ń pè ní ọgbọ́n local government. Ẹ má gbàgbé pé tó bá pín allocation, gbogbo owó tó bá pa ní Nàìjíríà pátápátá, tó bá pín allocation yẹn, wọ́n á sọ wípé kán kó wá sí center. As at 1988, the headquarter of Nigeria is in Lagos. Ṣùgbọ́n gbà tán ti mọ tán fẹ́ ṣe tán màrà tán fẹ́ dá wọ́n, owó tán wà nílẹ̀ Yorùbá, owó tán rí nílẹ̀ Yorùbá, wọ́n fi develop ibi tán pè l'Àbújá. Àbújá pure farm, oko typical oko níbẹ̀. Ah, Yorùbá ti sọ nǹkan nù. Láti ilẹ̀ Yorùbá, owó yín tí wọ́n ń wà níbí, owó yín tí wọ́n ń rí, wọ́n wá gbogbo ẹ̀ papọ̀, wọ́n lọ fi build Àbújá. Wọ́n kọ́ different things síbẹ̀, wọ́n sọ di mega city. Yorùbá adẹ̀ ń wòran. Wọ́n fi kọ́ Àbújá. Wọ́n wá move capital of Nigeria, wọ́n move ẹ̀ lọ sí Àbújá. Wọ́n pè ní Federal Capital Territory. Federal Capital Territory. Wọ́n wá ní gbogbo owó tán bá ti generate ní gbogbo Nàìjíríà, ẹ̀ máa kó bọ̀ o. Tẹ́ bá ti kó dọ́dọ̀ wa, á wà pín dọ́gbadọ́gba, á wà mọ bá a ṣe máa fún oníkálukú. Wọ́n bá dẹ̀ fẹ́ fún oníkálukú, wọ́n á fún wọn according to state. Ó tún wá ní percentage tán tó fi ń pín in. Nínú pínpín yẹn, ìlú kan ṣoṣo ló benefit ní high pínpín tó rí pínpín gbà díẹ̀ ní Èkó nínú rate tán fi ń pín yẹn ò ní Lagos. Mo ń sọ ti state, omi ò tí ì bọ́ sí local government matter now. Gbogbo state Yorùbá tó kù, afẹ́fẹ́ lásán ni. Nǹkan bá fún yín lẹ́gbàá. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín. Ṣé ẹ rí gbogbo bọ́n ṣe ń pín owó yẹn? Wọ́n ní báyìí ṣe powó wọlé, ẹ kó wá ká wá fúnra wa pín. Èló, how many northern states ló lè fọwọ́ sọ̀yà yìí pé tó tí ọdún bá parí, ọdún yípo, pé àwọn lè proud of ₦10 billion as their revenue? Ẹ béèrè lọ́wọ́ ara yín. State mélòó ní north ló lè sọ pé tọ́dún bá yípo, màá proud of ₦10 billion as my IGR sí àpò federal government? Màá tún analyse ibẹ̀ yẹn fún yín kẹ́ ẹ lè mọ ìyà tí ìran Yorùbá ń jẹ. Mo ń gbìyànjú àti jẹ́ kẹ́ ẹ mọ̀ ní kẹ́ ẹ lè mọ ibi tí Yorùbá ti ń bọ̀, ọjọ́ tá a ti tó pé kì í ṣe èmi torí ẹ̀yin tí ò yé aláìmọye tẹ̀ ń pariwo ee Buhari ni o, ó bàlújẹ́, ó ṣe tẹni tó ẹ bá tún pariwo Buhari, Buhari ò ṣe o, kì í ṣọ́ máa lé o, ó gbọ́dọ̀ jà fún ìran ẹ o. Anybody ò ràn yín o pé kọ́mọ tí yín má lọ bẹ̀ kó má lọ jà fún yín o. Buhari ò ń sọ máa lè.
Now, mò ń bọ̀ o. Ṣé wàá rí lè tó wá nira jù tó wá fi kó wa lọ́bẹ̀ jẹ jù? Òun ni local government. Local government, because bí state bá ṣe ń gbowó náà ṣe máa tún fún local government lówó. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o. Máa ka àwọn local government tó wà àtò state kankan àti local government tí wọ́n ní, máa kà fún yín sí i. Abia State, wọ́n ní 17. Adamawa, wọ́n ní 21. Akwa Ibom, 31. Bauchi, 20 local government. Bayelsa, 8 local government. Benue, 23. Borno, 27. Cross River, 18. Delta, 25. Ebonyi, wọ́n ní 13. Edo State ní 18. Èkìtì ní 16. Gombe ní 11. Imo State ní 27. Jigawa ní 27. Kaduna ní 23. Kano ní 44. Katsina ní 34. Kebbi State ní 21. Kogi ní 21. Kwara State ní 16. Lagos ní 20. Nasarawa ní 13. Niger State ní 25. Ogun State ní 20. Ondo State ní 18. Ọ̀ṣun State ní 30. Ọ̀yọ́ State ní 33. Plateau State ní 17. Rivers State, wọ́n ní 23. Sokoto ní 23. Taraba ní 16. Yobe, wọ́n ní 17. And Zamfara State, wọ́n ní 14. Then Federal Capital Territory, Abuja, wọ́n ní six local government. Ó níbi tí mò ń lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé state creation, Lagos State, wọ́n ti exist as far back as 1900 làwọn ti ń dá dúró bọ̀. Lagos yẹn, ó sì remain one state láti ìgbà yẹn di ọ̀la yìí, and that Lagos as at today has only 20 local government. Kano State, wọ́n ti pín Kano sọ́nà méjì. Wọ́n pín Jigawa jáde lára Kano. Wọ́n pín Jigawa and Kano. Ẹ wá wo oye local government tó wà ní Jigawa, 27. Ẹ wo iye local government tó wà ní Kano, 44. 27 plus 44, ẹ̀yin tẹ́ bá mọ mathematics, ẹ máa bá mi calculate ẹ̀. 27, 44, that is equal to 11, 6, 7, 71 local government from Kano State alone. 71. Gbogbo 71 local government yẹn, gbogbo ọ̀nà máa gba allocation tóṣù bá parí. Gbó ẹ má wà, ẹ má bára yín jà bí, please. Ẹ má jà, ẹ listen sí tí mò ń sọ ni. No, this place is not meant for ìjà. From Kano State alone, they are controlling 71 local government. Wọ́n dẹ̀ wọ́n á gbowó state méjì. From Kano, Jigawa jáde, wọ́n á gbowó Jigawa, wọ́n á gbowó Kano, wọ́n á tún gbowó 71 local government láàrin àwọn méjèèjì. Lagos State of 18th century àtọ́ ti dá dúró, wọ́n ń gbowó 20 local government. Wọn ò dẹ̀ pín sí méjì, wọ́n dẹ̀ dúró àṣẹ yọkan yẹn. Kẹ́ máa mọ̀ o, mo sì ń bọ̀. Kebbi, I mean Sokoto State. Sokoto State, wọ́n pín Sokoto sọ́nà mẹ́ta. Three states ló jáde láti inú Sokoto: Sokoto State, Zamfara State and Kebbi State. As a matter of fact, Ondo State àti Sokoto State lẹ́gbẹ́. Yes, this is it. Ondo State and Sokoto State, 1976 náà jọ pín wọn. 1976 náà jọ pín Ondo State and Sokoto State. Ondo State ń sìn, wọ́n ti wá pín wọn sọ́nà méjì, that is Ekiti and Ondo. Ondo ní 18 local government, Ekiti ní 16. Ẹ bá mi add ẹ̀, mo fẹ́ mọ iye tó jẹ́ kí n tó kọjá sí Sokoto, kẹ́ ẹ lè mọ̀ bóyá ẹ̀yin Yorùbá, bóyá ọ̀rẹ́ ẹ̀yin jẹ tàbí ọ̀rẹ́ ẹ̀yin jẹ. Ẹ̀yin tẹ́ ń pariwo wọn Nàìjíríà, kẹ́ lè mọ̀ tẹ́ fẹ́ sọ. That is 434.
Ondo and Ekiti State, we have 34 local government. Ẹ má dẹ̀ gbàgbé o, tí 34 local government tó yìn lọ́la ó ṣe jàre, 34 local government. Ẹ má gbàgbé pé two states dẹ̀ wá ní o, wọ́n ti pín wá sí méjì. Nínú list bó ṣe ń gba allocation lóṣooṣù, Èkìtì State ló wà ní nọ́mbà 34 nínú 36. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Ọjọ́ míì máa mú mo ní gbogbo ẹ̀ dání, máa gbé wá fún yín, máa kà fún yín, máa dídì gbé tí èmọ́ǹtì kan wá fún yín, máa kà sétí ìgbọ́ yín, kẹ́ ẹ mọye tí state kankan gbà, kẹ́ ẹ lè mọye tẹ́yìn Yorùbá ń gbà, the total amount tẹ́yìn Yorùbá ń gbà wọlé, total amount tí wọ́n pín, èyí tó kan wọ́ local government kankan, èyí tó kan wọ́ state kankan. Máa gbé wá fún yín, máa wá kà fún yín bí oye tó wá, máa wá tó tà tí gbogbo ilẹ̀ Yorùbá, máa tó ta ẹ̀ papọ̀ pẹ̀lú owó tó jáde láti ilẹ̀ Yorùbá, máa kà fún yín. Ondo State and Ekiti and Sokoto State, wọ́n jọ create wọn ní 1976 ni. Ondo State wọ́n ti pín sí méjì, pínpín sí ọ̀nà méjì yẹn, a ní 34 local government. Náà ẹ jẹ́ ká wá wòye local government tí wọ́n pín Sokoto state tán pín Sokoto sí. Wọ́n pín Sokoto State sí state mẹ́ta: Kebbi State, Sokoto State and Zamfara State. Ẹ jẹ́ ká wá wòye local government tí kankan wọ́n ní. Zamfara ní 14. Ẹ máa bá mi add ẹ o. Zamfara wọ́n ní 14. Kebbi wọ́n ní 21. Then Sokoto fúnra ẹ̀ wọ́n ní 23. That's àti káàdì ẹ̀ papọ̀. That is four, five, six, seven, eight, four, four, that is eight, one, that is five. Sokoto State nìkan, àwọn ní 58 local government. Wọ́n á gbowó state mẹ́ta, wọ́n á tún gba 58 local, owó 58 local government wọ́n á tún gbà. Wọ́n á tún gbowó state. Ṣé ẹ̀yin fúnra ara yín ṣe understand? Kò sí local government tí ò ń gba allocation every month. Sokoto tí wọ́n jọ dá òun àti Ondo State, Sokoto ń gba owó state mẹ́ta, á tún gba owó 53 local government. Ondo State tán dẹ̀ jọ dá òun àti Sokoto, á gbowó state méjì, á tún gba owó 34 local government. Ṣé ẹ rí difference tó wà nínú tá à ń sọ? State tán pín, Nàìjíríà tẹ́ ẹ wọ̀, ṣé fún àǹfààní tó mú ìlọsíwájú báyìí Yorùbá, àbí cheating ni ó bọ́ sí lára yín? Ẹ compare gbogbo nǹkan tá à ń sọ. Ọ̀rọ̀ mi lè dàbí ọ̀rọ̀ rírùn lọ́dọ̀ ẹlòmíì, kò àmì kò kàn mí, màá sọ tèmi. Mo wá ní example kan tí mo tún fẹ́ ṣe fún yín. Mo ń bọ̀, mi ò tí ì dé o. Katsina State, Katsina State, sorry, Kaduna State. Ọdún kan náà dá Kaduna State àti Kano State àti Ondo State. Oh, ẹ jẹ́ sọ pé kí n má lo Ondo mọ́, ẹ jẹ́ ń lo Ọ̀yọ́ State. Now, Ọ̀yọ́ State tán dá nígbà yẹn ní 1976, ọdún tó ń dá 1976 tó ń dá Ọ̀yọ́ State, ọdún yẹn náà dá Kaduna State sílẹ̀. Kaduna State tán wá pín yẹn, tán wá dá nígbà yẹn, Kaduna State yẹn ti wá pín sọ́nà méjì sí. Ọ̀yọ́ State náà pín sọ́nà méjì, wọ́n yọ Ọ̀ṣun State jáde nú Ọ̀yọ́. Ẹ jẹ́ ká wá ṣe calculation local government tán pín, ká wá wo cheating tó tún jáde ńbẹ̀. Ọ̀yọ́ State, àwọn ní 33 local government. Ọ̀ṣun, wọ́n ní 30, making 63 local government, 63 local government. Kaduna State tá à ń sọ, Kaduna fúnra ẹ̀, wọ́n ní 23 local government. Katsina, wọ́n ní 34, that is seven, three, five. Àwọn ní 57. So Ọ̀yọ́ State, àwọn fi díẹ̀, wọ́n fi pọ̀ ju state yẹn. Reason tí mo ṣe sọ nípa ẹ̀ ni wípé láti ìbẹ̀rẹ̀ nothing ama náà ti pariwo wípé Ọ̀yọ́ State yẹn, wípé ẹ yọ Ìbàdàn nìkan kúrò, kí Ìbàdàn dá dúró gẹ́gẹ́ bí state. Wọ́n mọ̀ọ́mọ̀ kọ̀, wọn ò fún Ìbàdàn ní state. Pẹ̀lú gbogbo ohun tó wà nínú ìlú tó ń pè ní Ìbàdàn, wọ́n ní Ìbàdàn ò tó state yìí ṣe, wọn ò fún wọn ní state. So tẹ́ ẹ bá wá tó ta gbogbo local government tó wà ní north nìkan, tẹ́ ẹ wá tó ta tilẹ̀ Yorùbá, ẹ wá jẹ́ ká rò ó papọ̀. Ok, torí àkókò, ẹ má jẹ́ ẹ ṣe ẹ fúnra ara yín, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. We have 774 local government. Ṣé 774 ní àbí 776? 776 or 774, ìkànnú méjèèjì ṣáà ni. Nínú gbogbo ẹ̀, àwọn North nìkan wọ́n kó bíi 500 nínú ẹ̀, ní bíi 400 làwọn nìkan kó nínú ẹ̀. Wọ́n wá fi 300 plus tó kù, wọ́n fi lẹ̀ fún Yorùbá pé ká máa pín, àti Ìgbò àti Niger Delta. Ṣé rí ìdí tí mo fi mú eléyìí wá ni pé tó bá pín allocation lóṣooṣù, bí state ṣe ń gbà bẹ́ẹ̀ ni local government ń gbà. Tẹ́ ẹ̀ bá wá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ local government ń kọrúkọ ẹ̀ fún yín pé local government ni. Tẹ́ ẹ bá dé north, wọn ò ń ṣe local government. Ààfin ọba Maccido, ọba Sokoto Sultan, ààfin ẹ̀ local government kan ni, ó ń gbowó ẹ̀. Ààfin Emir Kano, local government kan ni, ó lóye allocation tó ń wọbẹ̀ lóṣooṣù, wọ́n dẹ̀ gbà, wọ́n kò sápò. Yorùbá, ẹ fúnra. Nínú Sokoto, wọ́n ní Sultan of Sokoto, àbí gbogbo local government. Ó mọ ṣe sọ fáwọn ọba ilẹ̀ Yorùbá pé ẹ̀yin fúnra yín lè ẹ ṣe ibi tó fẹ́ fokùn sí lọ́rùn yín. Ìjà tí yín làwa ń jà, ẹ̀yin ọba ẹ̀ rí wa gẹ́gẹ́ bíi pé ìjà yín là ń jà. Emir of Sokoto, ó ní oyè local government tó gbogbo ṣe bẹ́ẹ̀ Emir of Sokoto náà pé wọn ò sọ pé Emir of Palace yẹ. Ó ní oyè local government tó jẹ́ pé emir fúnra rẹ̀ ló ń pàṣẹ, tó jẹ́ pé tí allocation bá wọlé, á gba owó lórí gbogbo local government tó wà ní Sokoto pátá, because he is Emir of Sokoto. 5-5% tán sọ pé ọba ń gbà nínú allocation local government, gbogbo local government tó wà nínú Sokoto pátá lọ́ba máa ti gbowó tiẹ̀ torí Emir Sokoto ni. Ẹ mọ̀, ẹ lọ béèrè, go and ask. Kano, Emir of Kano, kò sí local government tó bá wà ní gbogbo vicinity Kano yẹn tí Emir Kano ò ti ní gbowó. Á gba 5-5% yẹn nínú owó tó wá sí local government. Ṣé ẹ ń gbọ́ mi yé yékéyéké? Kẹ́yìn kábíyèsí kẹ́ ẹ lè mọ̀ bóyá ìjà yín là ń jà àbí kì í ṣe ìjà yín. Ọba Ìlọrin, Emir Ìlọrin, wọ́n pè ní Emir of Ìlọrin, olóyè local government tó wà ní Ìlọrin o, Ìlọrin East, Ìlọrin West, Ìlọrin Central, then wọ́n ní Asa àti Mòró. Local government márààrún ní ọba Ìlọrin ti ń gba 5-5% yẹ. Ẹ lọ béèrè, tí n bá parọ́ kẹ́ sọ pé rọ́mọba kẹ́ wá kojú mi. Àwa ṣe findings débẹ̀ ni. Ẹ pé àwọn tó bá wà nílọrin kẹ́ bí wọ́n. Ìlọrin, local government mẹ́ta nínú Ìlọrin, Asa àti Mòró, gbogbo ẹ̀ pátá ní ọba Ìlọrin ti ń gba allocation. A gba 5% ẹ̀ ní Ìlọrin West, a gba ní Ìlọrin East, a gba, assuming pé 5% gbogbo local government yẹn jẹ́ 5 5 million. Mo fi ṣàlàyé ni, ó máa ń jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ dáadáa. Ká sọ pé 5% yẹn jẹ́ bí 5 5 million, 5 million times five local government, that is ₦25 million. Ọba Ìlọrin á pocket ẹ̀ sápò. Ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, the only ọba tí mo lérò pé ó ṣeé ṣe kó láṣẹ lórí Local government méjì àbí mẹ́ta òun ni Ọọ̀ni nígbà tán pín Ifẹ̀ sí méjì. Local government kan lọ́ba Ifẹ̀ tí ń gbowó tẹ́lẹ̀ nígbà tí ọba Sókótó ń gbowó lówó lórí local government bíi 30. Ọba Sókótó Sultan, Ọọ̀ni Ifẹ̀ ó ń gbowó lórí local government kan kó tó di pé wọ́n wá pín Ifẹ̀ sí ọ̀nà méjì. Bóyá ìgbà yẹn ni Ọọ̀ni ṣẹ̀ lè wá ní orí ọ̀fẹ́ àti gbowó lọ́wọ́ local government méjèèjì láti gba percentage ńbẹ̀. Inú yín ń dùn bẹ́ẹ̀ ń gbowó níbi tẹ́nìkan ti ń gbà lówó local government márùn, mẹ́fà, méje, mẹ́jọ, 10 tàbí jù bẹ́ẹ̀ lọ. Olúbàdàn tó dàbẹ́ ni pé ó tún rí gbà torí local government tó wà ní Ìbàdàn fẹ́ẹ́ tó bíi mẹ́jọ àbí mẹ́sàn-án. Ajímọ̀bí tún gbógun dìde, ó lóun fẹ́ fọba jẹ lórí àwọn ibi kankan, àwọn ẹ̀hẹ́n ó ti yé yín ọ̀rọ̀ lọ́balọ́ba tó ṣẹlẹ̀. Wọ́n tún gbógun ti Olúbàdàn, òun gan ò tún rí gbà mọ́ ju inú Ìbàdàn nìkan, bóyá ti Ìbàdàn yẹn nìkan lóyìn gbà títí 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 tó fi di pọ́ lọ́jọ́ dé. Ẹ̀yin Yorùbá, ṣé inú Nàìjíríà tá a wà, ṣé fún àǹfààní ilẹ̀ Yorùbá ni àbí fún ìpalára ilẹ̀ Yorùbá? Ẹ rò dáadáa fínífíní ni mo ṣe mú template tí mo gbé wá ni mo ṣe gbé wá síwájú yín. Tá bá dẹ̀ sọ̀rọ̀ pé ilẹ̀ Yorùbá, ó níbi tí ilẹ̀ Yorùbá dé. Mo ń bọ̀, má fi nǹkan kan hàn yín. Ẹ wo state tí mo fẹ́ fi hàn yín. Tẹ́ bá wo map yìí, ẹ wo map tó ń ṣe ní green green, that is Kwara State. Ṣé ẹ rí Kwara State tẹ́ ń wò yìí? Tẹ́ ẹ bá wò lọ sókè ní tẹ́lẹ̀ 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 rí, gbogbo Kánjí pátápátá yìí ara Kwara State ló wà. Ṣùgbọ́n gbà tó create state later, wọ́n yọ gbogbo Kánjí yẹn, àwọn New Bussa, wọ́n yọ gbogbo ẹ̀ kúrò, wọ́n gé mọ́ ara Niger State. Wọ́n yọ, wọ́n gé mọ́ ara Niger State. Òfin tó dè wọ́n pé kó yọ gbogbo New Bussa, ẹ jẹ́ n fi hàn yín, mo ní gbogbo ẹ̀ síbí. Òun ni, òun ni òfin tó dè yín. Ẹ wò, this is Kainji Dam ní Kainji Dam lẹ̀ ń wò yìí. Òfin tó dè yín pé gbogbo Kainji Dam yìí pé kẹ́ ẹ gé kúrò lára Kwara State, kẹ́ ẹ gbé mọ́ Niger State. Òun ní New Bussa ní títí tó fi dé Kainji gangan fúnra ẹ̀, ara Kwara State ní tẹ́lẹ̀, wọ́n gé kúrò, wọ́n gbé mọ́ ara Niger State. Òfin tó dè yín pé kẹ́ ẹ gé kúrò lára Niger, kẹ́ ẹ gbé mọ́, ẹ ṣe gé ibi tó jẹ́ ilẹ̀ Yorùbá lára Kwara, kẹ́ ẹ gé kúrò, kẹ́ ẹ gé mọ́ ilẹ̀ Yorùbá padà. Kẹ́ ẹ gé mọ́ ilẹ̀ Yorùbá padà, ká mọ̀ pé àwa la lélẹ́yìí lóòótọ́ àti gba nǹkan wa. Wọn ò ní ṣe é torí pé wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ lóko ẹrú. Wọn ò fẹ́ kẹ́ ẹ bọ́ lóko ẹrú. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́. Síbi tí òótọ́ bá wà, òótọ́ ló máa ń gbé ni, ìkà ò pé. Mo sì ní many things tí mò ń mú bọ̀ wá báyìí. Ṣé ẹ rí statistics bọ́n ṣe ń pín owó lóṣooṣù àti state àti local government, mò ń mú bọ̀ wá báyìí. Lágbára ó lè jẹ́ òní máa gbé wá fún yín lọ́la tí n bá ti parí ní tí mo fẹ́ ṣe lórí ẹ̀. Tí mi bá ti parí ẹ̀, bóyá Monday or Tuesday máa gbé wá, máa wá máa tú palẹ̀ fún yín kẹ́ ẹ lè mọ ìyà tó ń jẹ yín, bówó ṣe wọlé sápò federal government àti bọ́n ṣe pín fún yín padà. Màá wá gbé wá síwájú yín kẹ́ ẹ wá sọ fún mi, ṣé ẹ ń jèrè ni tàbí ẹ short? Ẹ wá sọ bóyá ṣe lẹ jèrè tàbí ṣe lẹ short. Tí n bá ti gbé wá, mò ń mú bọ̀. Nígbà tọ́ba kan ṣoṣo bá ń gba owó ní local government bíi márùn-ún mẹ́wàá papọ̀, local government tèmi 5% wọn ń bẹ̀, àwọn ọba tó ń pín wọn lé ní, àwọn ọba tó ń pín 5% wọn, ọba aládé márùn-ún ni.
Lẹ́yìn yẹn, àwọn ìjòyè kankan wọ́n á tún bẹ́ díẹ̀díẹ̀ lé wọn lọ́wọ́. Nílùú ní local government mi, alálẹ̀ àgbà ń bẹ̀, alákùngbá àgbà ń bẹ̀, olúbàkà tó jẹ́ chairman Obas Council níbẹ̀, òun lágbà tiẹ̀ kó tó di pé alálẹ̀ àgbà tiẹ̀, olùsùpárẹ̀ àgbà tiẹ̀, oníkún àgbà tiẹ̀, ọlọ́ba àgbà tiẹ̀, ó dọba márùn-ún lórí 5% kan ṣoṣo níbi. Adé sọ fún yín wípé ìyà ń jẹ yín, ẹ̀ mọ̀. Ẹ dẹ̀ ń sọ fún wa wípé ẹnu wa ò gbọ̀rọ̀, ẹni ká gbẹnu sọ̀hún. Ẹ̀yin ọba, wọ́n gbómi sínú táǹkì sókè, wọ́n wá tì pa, omi yẹn wá ń kán tó tó tó. Eléyìí tó ń kán tó tó yẹn wá ń kán sí yín lẹ́nu, ẹ wá ń jó, ẹ̀ ń yọ̀ yìí pé ẹ owó rèé, owó rèé, owó rèé. Tó bá wá ṣí òríjìnà omi ńkọ́? Òríjìnà omi dẹ̀ wà nínú Yorùbá tí wọn ò jẹ́ kó dí ẹnu ti yín, ẹ̀yin ọba wa. Òríjìnà omi yẹn, òríjìnà táàpù ó wà nínú ilẹ̀ Yorùbá yìí tí wọn ò jẹ́ kó dí ẹnu yín. Èyí tó ń kán sí yín lẹ́nu, á jìkìjìkìjìkì, ẹ̀ ń jà, ẹ̀ ń dun 5%, ọba bíi márùn. A rí local government nílẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé ọba bíi 10 ló wà nínú local government yẹn tí gbogbo wọn dẹ̀ jọ máa máa pín 5% wù, níbi tí ọba tí ò tó yín tó ti ń gba odidi. Èyí tó fi dàbẹ́ ni pé lórúkọ nìyẹn, because owó wà lọ́wọ́ wọn. No wonder tọ́ba kan lóun fẹ́ ra private jet. Ọba ó mà ṣe o. Yorùbá, ẹja bá débi tá a dé yìí, ká fún yín láàyè tẹ́ bá lè pè. Kí ni time gan? Woo! Mo ti lo time gidi, ẹ má bínú. Tí n bá parí analysis mi lórí yẹn, tí mo rí gbogbo fact yẹn mú dání náà, ó ti wà lọ́wọ́ mi o. Mo ní kankan tí mo sì ń dúró fún. Tí n bá ti rí, mo ń mú bọ̀ wá bá yín. Bọ́n ṣe ṣe sharing formula yẹn, ó wà online, anybody lè wò, but màá ṣe tèmi yẹn, màá mú wá bá yín kẹ́rí bọ́n ṣe pín owó yẹn ní oṣooṣù yẹn, bọ́n ṣe pín fún gbogbo state. Oye tí Èkìtì gbà, ẹ rí bẹ́ẹ̀, tóńdó gbà, ẹ rí, tí Ọ̀ṣun, Ògùn, Ọ̀yọ́ àtèkó, oye tẹ́ ẹ gbà, máa kà jáde fún yín. Àtàwọn local government tó wà ńbẹ̀, máa kà jáde fún yín. Tá a bá ti wá kà fún yín tán, ẹ wàá tó ta gbogbo ohun tó wọlé àti ń tẹ́ ẹ gbà padà, ẹ wàá tó ta ẹ kẹ wá compare ẹ síra. Do you ṣe short ni abẹ́ gain? Yorùbá, kò ní jù bẹ́ẹ̀ lọ. Kí ló ń ṣe ẹ báyìí wọ́n kì í? Be careful. Ẹ jẹ́ ká forí ọ̀fẹ́ fún àwọn tó bá sì fẹ́ sáré pè torí time ti lọ. 07046092484, 070 07046092484. Ẹni tó bá fẹ́ pè wá kó pè, kákan gba ìpè bíi ẹyọ kan àbí méjì àbí mẹ́ta. Mo ti pín ní nọ́mbà yẹn. Nọ́mbà yẹn ti wà available. Number is available, 07046092484. Ẹ jẹ́ ká gba ìpè, ẹ jẹ́ ká gba ìpè, ẹ jẹ́ ká gba ìpè, ẹ jẹ́ ká ṣe é tá lè tètè round up because of time. Àti lo one hour mi tẹ̀ wá mọ̀ pa ti lò tó bẹ́ẹ̀. À ń gbádùn yín o, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣeun o.
Ọlọ́run á máa fún yín ṣe, ojú òní tì yín lágbára Ọlọ́run.
Àmín àṣẹ Èdùmàrè.
Ọfà ayé kò ní bá yín tọmọtọmọ, tayataya lórúkọ Jésù.
Àmín, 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 àmín.
In fact, mo really impressed gan ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣé o, a dúpẹ́ o.
Ẹ ṣeun.
Èmi á kàn rọ gbogbo ọmọ Yorùbá. Torí mo ráwọn nǹkan tó ń sọ pé Yorùbá ronú. Ọ̀rọ̀ wa ti kúrò nú ronú.
Everybody má ronú mọ́, kò sí ronú mọ́. Inú wo lẹsẹ̀ fẹ́ rò láago 8?
Ọ̀rọ̀ wa ti kúrò ronú o. Ṣé rí ìgbà míì bá wò wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Ṣé nítorí wípé a kì í máa ń ṣe research ni? Ẹ̀yin tẹ́ ẹ pera yín ní elite, ẹ̀yin tẹ́ ẹ pera yín wípé ẹ mọ tẹ́ ń ṣe, ẹ dẹ̀ wá ẹ wá ń bi tó jẹ́ kẹ́ ẹ ti gbá research, kẹ́ ẹ tẹ́ ẹ dẹ̀ mọ̀, ẹ dẹ̀ mọ̀ọ́mọ̀ mú wa lọ́wọ́. Ẹ̀ ń jẹ́ kó máa gùn wá bí ẹṣin, ẹ̀ ń jẹ́ kó máa fìyà jẹ wá, ẹ̀ ń jẹ́ kó create life wa bí wípé ó yá, tí ìyá ẹ bá ṣáà ti rán ẹ lọ léèwé, the next tó bá máa lé ní wípé mo fẹ́ kúrò nílùú yẹn. Àwa rí ìlú ọba, a rí ìlú ẹlòmíì gbígbé ibẹ̀ yẹn ní wàrà tó yín wà. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ọba lọ́ba, ṣe rí ń bọ̀ báyá wọn ní kán má bọba. Ṣe rí pé ìjà yín là ń jà báyìí? Ṣe rí pé ìjà yín là ń jà báyìí? Ẹ̀yin bàbá wa aládé, ṣe rí wọ́n kàn wá mú, wọ́n wá mú oyin yẹn, wọ́n kàn kàn sí yín lẹ́nu tó tó tó. Wọ́n kọ́ yín sí yín lẹ́nu, wọ́n sọ yín di dọ́ọ̀dọ́, ẹ lè sọ̀rọ̀. Ẹ wo bí tẹ́ ẹ bá lé ayé, ṣé nítorí pé ẹ kàwé la máa pè ní? But ẹ̀yin tẹ́ ẹ wà ní post, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ gómìnà, tẹ́ ẹ jẹ́ senator, tó yẹ kẹ́gbẹ́ yìí ló yẹ kẹ́ ẹ yọ àwọn bàbá yín nínú ọ̀fìn, tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ mọ kókó nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo wa dákẹ́ síbẹ̀. Àsìkò ti tó o, kò sọ̀rọ̀ ń bẹ̀ mọ́. Ojú ti là, ìgbéra ní ojú là, ojú ti là, àjìyà mọ́. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó ń fi ṣe world leader kinní kan, èmi ni leader world kan, tẹ́ ẹ ṣì ń convince àwọn èèyàn wa wípé kán lọ dìbò fún APC, kán lọ dìbò fún PDP. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó lọ́wọ́ olóṣèlú, tó yẹ kẹ́ ẹ sọ fún gbogbo àwọn ará àti aládùúgbò títí kan inú ìjọ tẹ́ ń lọ, whether you a Christian or Muslim, wípé ilé yá, àjẹyàmọ́, ó tó gẹ́. Àsìkò jẹ́ kán mọ̀ la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì confuse wọn torí pé wọ́n ti gbé àwọn ṣéǹjì díẹ̀díẹ̀ fún yín.
Bẹ̀bí ti ṣẹ́jú.
Ẹ ti ẹ̀rù àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn, torí Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ̀ wo àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀ ń gba owó, ẹ ti rò wípé ẹ ti jẹ́ tán. Àwọn bàbá yín tó ń gbà láti jọ yìí, àwọn wọ́n sì ránjú mọ́lẹ̀ tó ń pariwo restructuring. Irú bàbá Adébánjọ wọ́n sì máa pariwo restructuring, tó ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá Awólọ́wọ̀, tó yẹ kó kún ọwọ́ pẹ̀lú bàbá wa Akíntóyè, kó jọ gbé ìrìn àjò yìí. Bàbá sì ń gádà rẹ̀, ó sì tún fẹ́ ṣe program. Wọ́n nígbà wọ́n ń ṣe group kan. Bàbá, ẹ lọ sùn o. Bàbá Adébánjọ, ẹ lọ sùn. Àsìkò yín, we don't want you to talk for us anymore. We are not a baby. Enough of all this shit. Ẹ lọ jókòó, ẹ lọ sùn. Bàbá 90, ẹ wo bí táyé yín, kí ni ẹjọ́ bàbá, kí ni legacy táyé gan filẹ̀ lójú ayé yín?
Ta lè sọ pé a fẹ́ máa copy.
Gbogbo nǹkan tí Awólọ́wọ̀ ṣe lójú ayé yín, ó ṣe tẹlifíṣàn, ó ṣe rédíò, ó ṣe nǹkan ọ̀gbìn, gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́ lójú yín.
Gbogbo ẹ̀ ní federal government ti gbà. Wọ́n ti gba gbogbo ẹ̀, kò sí kankan lọ́wọ́ Yorùbá nú gbogbo ẹ̀ mọ́.
Ó dẹ̀ ṣe everything lójú ayé yín, gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́. Ẹ̀ dẹ̀ wá nǹkan ṣe sí. Ẹ tún wá rí bàbá Akíntóyè tẹ́ pé àwọn náà ìjọ wà lábẹ́ bàbá Awólọ́wọ̀ ni, tó yẹ kẹ́ ẹ kún bàbá yẹn lọ́wọ́. Ẹ̀yin lẹ́sìn ń pariwo restructuring. Awítán ẹgbẹ́ gòsòjú bí afọ́jú. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, gbogbo ẹ̀yin bàbá yìí o, ẹ ṣọ́ ara yín o.
Màmá ti fárígá, wọn láwọn ò ṣe ń bẹ́.
Àsìkò tó. Ẹ ṣọ́ra yín o. Àwọn ọmọ wa tó ń sọ̀rọ̀ sókè Lẹ́kí lọ́jọ́ kìíní àná, àwọn àjà wọn ti jọ ìwọ̀n o. Ẹ ṣọ́ra yín gangan o.
Ìyá ti sá, ìyá ti fárígá o.
A máa fọ́ dùnú yín, a máa fọ́ tìta mọ̀ gan ni. Kò sí nǹkan téèyàn kankan lè fi wá ṣe. Tí ẹ ti rí pé ẹ̀yin ọba láyé àtijọ́, ẹ rí wípé ìsìn, ẹ rí wípé gbogbo àwọn ọmọ tó ń pariwo tó ń ṣe, á mọ̀ pé ẹ̀kọ́ wa kárùdù sí yín. Ọmọ tó ẹ̀kọ́ tó ṣe fi yangàn ni wá, ẹ̀yin lẹ tẹ̀ wá nírú. À ń sọmọ bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ ní ẹ rí pé kò sí ọba kankan tó lè gbàṣẹ jáde, kò sí èèyàn kankan tó kúnú wa. Torí pé Ọlọ́run kan mọ̀ ìgbó òótọ́ là ń sọ. Kò sí èèyàn kankan tó nǹkan tó rí fọ́rí. Torí pé à ń wo ìtara wípé bí Ọlọ́run ṣe ṣe lé ayé wa kọ́ yìí, wàrà tó yí gbogbo ẹ̀ ló fi sórí ilẹ̀ yẹn.
Má ṣe.
Ẹ dẹ̀ lajú kalẹ̀, ẹ̀yin gan ẹ̀ ń talẹ̀ bẹ́ẹ̀ ṣe ń talẹ̀ fún Ṣanílẹ̀, ń talẹ̀ fún Lebanese.
Ẹ jọjọ bàbá àgbàgbà káàkiri, ẹ ṣọ́ra yín o, gbogbo yín pátápátá. Ẹ lọ bára yín sọ̀rọ̀ tó níbi tó ti ń gbọ́. Gbogbo nǹkan ẹ sì ń ṣe ọ̀gá láàrin ara yín yẹn, á ti mọ̀ pé àárín yín ògún wàhálà ilé ayé yín dẹ̀ nìyẹn. Ọmọ yín Sunday Igboho ló wà bẹ́ẹ̀ yẹn, àárí kẹ́ ẹ takútú. Àfi kọ́ tó máa ṣe interview fún yín kẹ́ ẹ máa ṣòṣì ọ̀rọ̀ lẹ́nu. Ẹ ṣọ́ra yín o. Gbogbo ẹ̀yin tí wọ́n jẹ́ ti rí analysis, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ mọ̀wé kà, àfi kẹ́ ẹ jókòó sórí rédíò kẹ́ ẹ máa gbọ́ ẹ ó gbẹnu tán, ó ṣe gbá, ó ṣàwo. Kò sí newspaper kankan tẹ́lẹ̀ kà Nàìjíríà tẹ́lẹ̀ rí good news.
Kò sí o.
Wọn ò lè sọ gbogbo àṣírí yìí fún yín. Ẹ wọnú gbòòrò ayé lọ, ẹ lọ nú Google, ifá ní Google, ẹ lọ tẹ gbogbo, ẹ béèrè questions. He will give you all the analysis. Ẹ má joyè dìdìrìn àrònú mọ́, ẹ jí ni nínú oorun, oorun burúkú, oorun òfò, oorun àdánù tẹ́ ń sùn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ̀ dẹ̀ stop ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ṣíṣe, ẹ stop ẹ̀, kò gbè yín. Ìmọ̀tara nìkan kò gbè yín. Ẹ ro tàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Gbèsè ni Buhari ti jẹ́lẹ̀ fún gbogbo yín yẹn. Ìran mẹ́rin ti wà ńlẹ̀ tó máa san gbèsè yẹn. Ṣé ẹ ti gbọ́? China ló mọ̀ ìyá yín lówó mọ́, lójú yín bá mọ́ ló bá tán. Ẹ̀yin Swaga 24, Swaga 23, ayé yín ti ń, ayé yín ti bàjẹ́. Tinubu ló tún ti sá wá London ní ìsìn. Bóyá fún àtẹ̀kù ẹ̀ ni wọ́n sì máa fi okùn àti gbogbo ẹ̀tàn máa tún bá fi so. Ṣé wọ́n fi ṣe yín ní ẹ̀yìn Nàìjíríà tó jẹ́ pé àwọn sick sick person olè yín máa ń wá as a president láyé yín? Ah, tíyín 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 bá yín o, tíyín bá yín o. Bàbá mi, ojú mi tí ẹ o.
Àmín, ẹ ṣeun.
Ẹ gbára Ọlọ́run tó bá lọ, ojú rere Ọlọ́run á máa ṣaláàbò lórí yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Really appreciate so much.
Ẹ ṣé màmá mi, ẹ ṣeun o. Ọ̀rọ̀ ni ìyá sọ yẹn o. Ẹni tó bá létí kó gbọ́, orí mi ni. Ẹni bá létí kó fi gbọ́, ẹni bá lọ́gbọ́n kó gbà o. Ohun tẹ́mi Ọlọ́run ń wí fún Yorùbá o. Kò sí kọ́ ọmọ torí àkókò. Ẹ jẹ́ kí n má bàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Màmá mi Ìyábọ̀dé Ajífọwọ́bajé, màmá tó ṣẹ̀ pé wá sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọmọwùmí Làṣìṣì, Àlàó Tìjání, Tóyìn Lọlá Àlàbí, gbogbo yín, mélòó mo fẹ́ dárúkọ nínú gbogbo yín pátápátá. Gani Olóyèdé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màmá mi Alájà Mùráínà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ajífọwọ́bajé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adédọlápọ̀ Adéjọkẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀ rádà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ kú àdúró tì mí ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo mọ rírì yín, mo mọ bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí ló ń mú inspiration jáde. Ẹ tún rí tí bá tún máa mú mi wá sí, ẹ tún rí pé research mi àtún ti jáde. Màá tún là mọ́lẹ̀ fún yín gbòà. Àwọn máa wò wá náà máa sọjú nù ní kò sí tán ṣe. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ tí ò ní yípo padà láéláé. Awonu awonu báyìí làwọn ọ̀tá máa máa wò mí, àti sójà Nàìjíríà o, àtọlọ́pàá o, àtàwọn civil defence o, àti DSS o, àti prison o, gbogbo àwọn security agency yẹn, any one of them, wọ́n á wò wá báyìí tán sọjú nù ní kò sí tán fi wá ṣe. Láṣẹ Ọlọ́run, lógo Ọlọ́run, mo kíra mi bọnú ẹ̀jẹ̀ Jésù kó sàmìyẹ sí mi lára, wọ́n á máa rí mi kọjá ni. Bẹ́ẹ̀ ni àṣẹ Ọlọ́run dẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Á ní rí ju báyìí lọ. Ẹ pàdé mi. Ẹ̀yin tí ẹ tí ì bá wa subscribe sí YouTube wa, ẹ bá wa subscribe síbẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ tí ì follow wa nínú page ìyẹn, Ọmọlúkà Great TV page, ẹ follow wa. Ọlọ́run àtúbọ̀ gbà fún yín, Ọlọ́run á fún yín ṣe. Ojú òní tì yín o, ojú òní tì wá. Àánú Ọlọ́run ò ní fi gbogbo wa sílẹ̀. Yorùbá yìí aṣojú mi, aṣojú ẹ, aṣojú gbogbo wa. Ẹ ṣé, mo dúpẹ́. Mo sọ fún yín o, mo ní ẹ máa retí. Ṣé Yorùbá ní ìjọba kó tó di pé a wọnú Nàìjíríà kan tó gbé demo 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 lie democracy tán crazy kan tó gbé wá ṣáà níjọba? Màá wá fi ìjọba tí Yorùbá ṣe, màá analyse ẹ̀, màá ṣe fún yín. Ẹ wàá gbé yẹ̀wò sí eléyìí tá à ń ṣe yìí. Ẹ àkàìmọye tó ti fi rọ́, tó ti fi kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ a níjọba, gbogbo ẹ̀ ni mo mú bọ̀ wá fún yẹn, má worry. Ọmọlúkà ni mo jẹ́. Ó yá, pin bye. Ojú òní tì yín o. Ẹ ṣeun.